Bẹ́ẹ̀ ọ̀yánu ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, àmọ́ gáyà rẹ̀, hadu rẹ̀ tábìlì máa wí pé ẹni yìí ó gbọ́dọ̀ bàlágà, 15 years ni náà gbé kalẹ̀. Tó bá ti wá bàlágà 15 years ni, tó ti wo ní bùlùgùn yẹn, ọ̀ràn yẹn ti kólfà ti ọ̀ràn yẹn ó ti bá wọn òun sì nà tẹ̀kìlífì iná ni wọ́n ti kàláfà ọ̀ràn yẹn lé lórí. Àwẹ̀ dọ̀ràn yẹn, ìrun dọ̀ràn yẹn, gbogbo nǹkan dọ̀ràn yẹn, ájì dọ̀ràn yẹn, gbogbo everything ti di ọ̀ràn yẹn fún. Àmọ́ yóò wá wà lọ́ndà tẹ́rбíyà, a gbọ́dọ̀ tí ìjọ dára ẹni.
Àti lè yọ̀ǹdẹ́ ẹ̀.
Àti lè yọ̀ǹdẹ̀.
Pé máa dáyé rẹ̀ ṣe.
Kíní òun ni òyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa.
Akramakumullah.
Bọ́mọ bá ti wá ṣe nǹkan oṣù àkọ́kọ́, nǹkan oṣù ẹlẹ́ẹ̀kejì, ọgọ́rọ̀ bá ń lé wọn, ó ti wá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa láwọn ilẹ̀ kíní báyìí, láwọn àwọn ọmọ ìyá wa wúsá lọ́hùn. Ní bá ti ń ṣe nǹkan oṣù àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, wọn ní ọ̀gbọ́dọ̀ bá ń lé, wọ́n ń fa lọlé ọkọ nu. Ó ti bá wọn, kò sì máa béèyàn bóyá ti tọ́jú ọmọ ni wọ́n bá bí ọmọ ni wọ́n bá jọ ọmọ ẹlẹ́kọ́ ọmọ aráàlú káàkiri.
Akramakumullah, ń tẹ́ sọ yìí, wọ́n máa ń lọ mọ́ sẹ̀ríà lọ́rùn o. Kì í ṣe pé wọ́n fi ṣe tàṣà pé sẹ̀ríà gẹ́gẹ́ nípa wọn bá ti ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́, ìkejì ẹ̀ gbọ́dọ̀ bá ní ilé bàbá rẹ̀.
Kíní òun dá wàhálà alẹ̀ fún wa nù Islam.
Wọ́n máa ń lọ mọ́ sẹ̀ríà.
Torí pé láàrin sínú bulugu sí sínú rọ́ṣídì, tẹ́rìbíyà kan bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ wá.
Túláàsì ní.
Túláàsì ni ó sì gbọ́dọ̀ gba tẹ́rìbíyà.
Akramakumullah.
Àyè gba tẹ́rìbíyà láti sínú bulug dé sínú rọ́ṣídì. Ìdí rẹ̀ tó fi já sí pé àwọn ọmọ Islam, àwọn mùsùlùmí, àgbà kan rí, àgbà ẹ̀sìn kan rí, àgbé ọ̀rọ̀ kúrò níbi tí Islam gbọ́dọ̀ sí. Bọ́ba ti bàlágà wáyé tó ti ṣe nǹkan oṣù àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, wọn náà ń fa lọlé ọkọ. Ọmọ 13 years ń lọlé ọkọ, ọmọ 14 years ń lọlé ọkọ, ọmọ 15 years ń lọlé ọkọ. Bàbá wa délé ọkọ tán, bóun náà bá wa bí máa ń gbà tí ó gba tẹ́rбíyà, bóun ni ó ṣe fọmọ ẹ̀ ní tẹ́rбíyà? Fákìdù ṣe ilá yòókù tí ẹni tí ó bá ní nǹkan ní ọmọ tí ó gbẹ̀kọ́, bóun ní sọ kọ́ yẹn lẹ́kọ̀ọ́.
Akramakumullah.
Ìdí rẹ̀ kọ́ sí mu tó fi já sí wípé tẹ́rбíyà yìí ni ò sí lọ́dọ̀ àwọn mùsùlùmí wa, ló fi jẹ́ pé mùsùlùmí lọ́pọ̀ nínú àlùmọ́ngìrì jù láyé.
Akramakumullah.
Mùsùlùmí ní gbabára.
Mùsùlùmí ló pọ̀ ní àlùmọ́ngìrì.
A sì máa wí pé a pọ̀, àwa la pọ̀ jù, mùsùlùmí lọ́pọ̀ jù láyé. Ha, àwa kò sẹ́ni ọ̀pọ̀ tó wa. Bá a ti pọ̀ ní ta bá ní ká sanitize, kí mùsùlùmí ó sanitize, kẹlẹ́sìn mi ó ta ni ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kó sanitize wọn, á padà bá wí pé wọ́n pọ̀ jù wa lọ, torí àwa kan pọ̀ ni, a ní training.
Akramakumullah.
A ní good training fáwọn ọmọ wa.
Àgbọ́yé bàbá.
Ẹni training wa ò kọjá wípé ẹ̀yà má lọ lẹ́kọ̀ọ́ ẹnu yìí náà ni ànámà ànámà máa ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ kan wọ́n bìnrin bá ti ṣe é dà kọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ọ̀gbọ́dọ̀ bá ń lé sẹ̀rí àwí bẹ́ẹ̀, sẹ̀rí àwí bẹ́ẹ̀. Ǹjẹ́ sẹ̀rí ọ̀ sọ fún ọkọ fún tẹ́rbíyà? Ìjọ fún tẹ́rbíyà kó tó lọlé ọkọ ni?
Masha Allah.
Àwa mùsùlùmí là ń divorce jù. Ẹ wọ under divorce, mùsùlùmí ní divorce jù. Kíkiri ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kó tó divorce, àwọn àni divorce ìrùn Ìsìlámù lọ́pọ̀ jù tàbákà.
Masha Allah.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Akramakumullah.
Tá a bá ka lọ́ndà àlùmọ́ngìrì, Muhammadu Rasulullah sábàdí ya Rasulullah.
Wọ́n tún mújọ́ kan lọ́rọ̀ yẹn, àlàmísì mọ́júmọ́.
Wọ́n á mú alamisi majuma jima ní ọjọ́ bára, wọ́n á pé déré jima.
Déré juma.
Ẹ wọ́n máa fọkọ ànábì, wọ́n máa fi jẹun sábàdí ya Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àbí wọ́n máa fi wákà gbáǹdì pé bàbí yàlla.
Bébò bébò.
Bàbí yàlla ẹ àṣírí ààbò bàbí lẹ́sùn bá ṣeré alẹ́ ibi yẹ bùkátà, alẹ́ ibi yẹ bùkátà. Ẹ bàbí yàlla, bàbí yàlla. Àwọn ẹlẹ́sìn mélòó lẹ rí tí wọ́n ń serú ẹ̀ torí pọ́n ní tẹ́rbíyà máa ń pé bàbí Jésù, bàbí Jésù? Èwo lẹ gbọ́ bẹ́ẹ̀? Abodi abeke sábòdì Jésù, àgbẹ̀ sábòdì ya Rasulallah, sábòdì anabi Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Omi ò tún wá mú màdá yìí ya Rasulallah ya anabi Muhammadu, ọyọ ọmọ ìtọrọ bára kì nígbà tí yóò sí tẹ́rbíyà.
Ànábì wọlé.
Ọgbọ́ àfa.
Akramakumullah bàbá.
Nítorí yẹ káwọn mùsùlùmí ó mójútó nu ọ̀rọ̀ kóbìnrin ọ̀sáré máa lọlé ọkọ, kọ́mọ kásáré fẹ́yàwó fọmọ ọmọ 15 years.
Èyí nǹkan ló kanu.
Kó wá náà sáfẹ́ di girama, ọmọ 15 years yóò ṣe ìyàwó ẹ̀.
Ẹ jẹ́ wọn mọ́ túláàsì.
Wọ́n tí wọ́n pè ránṣẹ́ tó ń sáré sinmi lọlé ọkọ kọ́sìm.
Akramakumullah.
Wọ́n lọ béèrè béèrè yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́ẹ̀kejì, tá a bá wo dáadáa nú àwọn tí ń fa igbó jù láyé, tí igbó sì yí lérí, ọmọ mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ.
Allah.
Ẹ jẹ́ abára sòdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ó dà bẹ́ẹ̀.
Nínú àwọn tí igbó yí lérí jù láyé, ọmọ mùsùlùmí, ọmọ ẹ̀yìn mùsùlùmí, ọmọ àwa mùsùlùmí, àwọn ọlọ́pọ̀ ń bẹ.
Naam.
Ẹ lọ gbogbo bí wọ́n ti tírìtì àrùn ọpọlọ láyé tí wọ́n á ní igbó, àwọn eléyìí igbó lọ́dẹ irí wọn rú. Ẹ máa béèrè ọkọ̀ kó wa wọn, ẹ máa rí orúkọ wọn tó jẹ́ pé orúkọ ìsìlámù ni. Kúlọ́fà kò sí tírénì, kò sí tẹ́rbíyà, tẹ́rbíyà ìsìlámíyà ò sí. Ó di méjì àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́ẹ̀kẹta, tá a bá wọnú àwọn tí ń sọ ọmọ bújù láyé, Àwọn máa ta tí wọ́n ń sun abẹ́, à ń sun abẹ́ káńtà, à ń sun abẹ́ bíríjì, à ń lo ohun àgbákò, àwọn ohun burúkú.
Àwọn thugs.
Wọ́n ti sá mi ń sakúsa yín yàyín gbogbo yàyín kìkì àdá ó ti wẹ̀ tójọ́ 7. Ẹ máa bá wọn, ẹ máa béèrè okọ̀ wọn, ẹ bá pé mùsùlùmí lọ́pọ̀ nù wa.
La ilaha illallah.
Èyí tó fi rí bẹ́ẹ̀, kò sí tẹ́rbíyà. Gbogbo ìgbà tí wọ́n ní kọ́ ọmọ rẹ ọmọ sáré lọlé ọkọ ní 50 years ń ọmọ tọ̀hún bẹ tó ti fẹ́ parí yunifásitì, tí ń náwó lé nǹkan ìlérí, ó ti fẹ́ parí.
Allah.
Ẹ máa wá dé báǹkì, ẹ máa bá wọn kírísítẹ́nì, ẹ mùsùlùmí, ẹ máa ti ń ṣe yín. A máa fọ́bù àwa lọ́lọ́run fẹ́ràn jù, ẹ̀sìn Islam lọ́lọ́run fẹ́ràn jù. Ee, àgbà bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí Ọlọ́run fẹ́ràn wa, ee, àgbà bẹ́ẹ̀. Ńgbà Ọlọ́run wa fẹ́ràn yín, tẹ̀yìn ò fẹ́ràn ara yín kọ́?
Masha Allah.
Ẹ rí gbé àìdáa ni fún yín kọ́ Ọlọ́run ó fẹ́ yín, kẹ́yìn ó sì má fẹ́ràn ara yín.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá wá dé báńkì sí Abdulhakeem, ẹ wà bá wọn, ẹ máa pé kí ló kọ rẹ? Wọn ní Samuel. Kí ló kọ rẹ? Wọn ní Joseph. Kí ló kọ rẹ?
Gloria.
Àwọn Glory, àwọn ni wọ́n ń hẹ́ẹ̀dì báńkì, àwọn ni wọ́n ń hẹ́ẹ̀dì iléeṣẹ́ ńláńlá, àwọn ni wọ́n ń hẹ́ẹ̀dì àwọn kọ́mpìnì ńláńlá, gbogbo àyè ńláńlá àwọn ni wọ́n hẹ́ẹ̀dì ẹ̀ láwọn tí wọ́n jẹ́ ọmọ kìrìsìtẹ́nì. Àwọn ọmọ tí wọ́n mùsùlùmí, àwọn bẹ́ẹ̀ bí tí wọ́n ń fa gbókì.
La ilaha illallah.
Bí alẹ́ ìfún wọn ṣe máṣẹ́njà àyè bẹ́ẹ̀ kọ́. Nígbà ẹni tó jẹ́ kìrìsìtẹ́nì hẹ́ẹ̀dì bì kan, ọmọ mùsùlùmí òun wọn ń gbé fáìlì ránpẹ́ máa gbé káàkiri, òun ní gbowó eríta, òun ní ṣe gateman, òun ní ṣe security. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Kò sí tẹ́rbíyà. Mùsùlùmí ẹ̀ yìí tírénì àwọn ọmọ ẹ̀, tírénì wọn fún bí wọ́n ti lo ayé, ẹ̀ sì tírénì wọn fún bí wọ́n ti mọ Ọlọ́run.
La ilaha.
À kàn ń ju àwọn ọmọ wa lẹ̀ ní à ń bí màá sì ń ju wọn lẹ̀.
Aláṣẹ bímọ tó pọ̀ yìí.
Alábìmọ̀ tọkọ yìí, ẹ lọ roundabout gèrè alẹ́ mímẹ́ wọn, wọ́n lé wọn lé wọn òkú bẹ́ẹ̀.
Àwọn àlùmọ́jìrì.
Bẹ́ẹ̀ ni wọ́n tó báyìí ni àwọn àlùmọ́jìrì ibẹ̀ nìkan ló bí àwọn yìí.
Wọ́n èyí sì ṣe kírísítẹ́nì, mùsùlùmí.
Wọ́n bẹ lẹ́nu tó lọ́kọ̀ lówó ń bẹ̀, mùsùlùmí sì ní gbogbo wọn.
Ayakumullah.
Básìkò òrùdé wọn sì kírun láwa ní omi ọ̀gá tó báyìí, wọ́n tún wọ́n ní ọba àlùmọ́ngìrì, wọ́n tún jọba. Ẹ wá worú nǹkan báwọn, mélòó lẹ rí ń bẹ̀ tó jẹ́ lẹ́sìn míì látara pé kò sí tẹ́rbíyà ọ̀gbọ́?
Gbọ́yé bàbá.
Ẹ máa ẹ ń kálukú ọ máa wò, ẹ wò, ẹ wá sanitize àwọn àlùmọ́ngìrì kú nínú àwọn èèyàn gidi.
Àwọn ọ̀hún ní.
Wàrà àlùmọ́ngìrì ẹ̀sìn èèyàn gidi má. Ẹ dákun, gbà yẹn gbígbà òrìṣà kan sí, ó tún wá ka àwọn àlùmọ́ngìrì mi tọ́já sí wípé àwọn tó sẹ́yà bọ̀dọ̀ ya Rasulullah, àwọn kan pè é ní àwọn àlùkò àtàn Ọlọ́run gbàdúrà yín pẹ̀lú ògùn Ọlọ́run Muhammad, ẹ lọ mọ́kà tí ń bọ̀ yìí, ẹ ṣe kíní kan tí ń bọ̀ yìí, ẹ mo ní wàá bùn yín ládùúgbà ni àdúrà tí ò ṣe fúnra rẹ̀ ńlé. Ẹ sanitize wọn.
Àlùmọ́ngìrì káyọ̀ wọn kò mẹ́.
Ẹ wá yọ mọ́ àwọn onímukúmu, àwọn onídúrọ́gà, àwọn amugbó onímukúmu tí mukumu ti báyé wọn jẹ́ inú mùsùlùmí, ẹ yọ wọn kò mẹ́.
Ó di méjì bàbá.
Ẹ wá yọ àwọn ọmọ ọ̀rá ìsà, ọmọ oríta, wọ́n máa wọ́n á ní ẹ má pè wọ́n bad boy, ẹ má pè wọ́n good boy. Ẹ wọ́n nǹkan wọ́n ń tàn wọ́n.
Ó di mẹ́ta.
Ọgbọ́, ó di mélòó?
Ó di mẹ́ta báwọn.
Ó di mẹ́ta.
Mùsùlùmí.
Ẹ wá lọ prison.
Ẹ̀wọ̀n.
Ẹ lọ prison.
Subhanallah.
Ẹ lọ sanitize, ẹ lọ ṣe sensor ní prison. Ẹ wo iye mùsùlùmí tí ń bẹ ń bẹ, ẹ wo iye lẹ́sìn míì tí ń bẹ ń bẹ, ẹ rí i pé mùsùlùmí ní ọ̀pọ̀ jù mẹ́.
La ilaha illallah.
Bí ọba bọ́lá mu kọ bọ́lá mu ní tẹ́ ń wíwùn.
Àmọ́ òdodo ni.
Ó tún lè ní ẹ sọ ayẹkẹ́ ẹ sọ á sọ torí wọn náà tọ́ ọmọ. Ṣé wọ́n tọ́ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀?
Ayakumullah.
Ẹ lọ prison, ẹ bá wọn bẹ́ẹ̀. Ẹni ó pààyàn, ẹni ó rape, ẹni ó ṣe 419, ẹni ó jẹ gbá, ẹni ó gérí, ẹni ó oríṣiríṣi. Ẹ wá kà wọ́n bẹ́ẹ̀, ẹ wo iye mùsùlùmí tí ń bẹ bẹ́ẹ̀, ẹ sanitize wọn, ẹ yọ ọ́ kó bẹ́ẹ̀.
Karamakumullah.
Ẹ Bẹ́ẹ̀ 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 àtàwọn ọ̀nà míì.
Àgbọ́yé bàbá. Bàbá.
Ẹ wá lóku ẹ ẹsẹ̀ wá pé ta lọ pọ̀ jù nù wa, ẹ padà wá báyìí pé wọ́n pọ̀ jù wa lọ.
Ó kà
Torí pé àwa kan pọ̀ ni o ti bá wọn.
Naam.
A kàn pọ̀, àrọ́ tí àgbà òjò lọ́wọ́ á pọ̀. Kí ló fà á? Mùsùlùmí ò mójútó ọmọ rẹ̀. Ẹ mójútó ọmọ fún ànábì. Ẹ wá nígbà náà àlùmọ́ ànábì pọ̀ láyé sáwọn yìí nàlú ṣé inú àtọ́ bá dàlù kìyàmà kọ́lọ́ wọn ní ká ànábì kọ̀ọ̀kan ó kó àwọn àlùmọ́ rẹ̀ wá, àwọn àjọ ẹ̀ wá wàjí nábì kàláwù láì ṣẹ̀yídà. Ọlọ́ni sáwọn amúgbó yìí láwọn akótẹ́lá ànábì lẹ́yìn.
Sáwọn olóṣó.
Sáwọn ọmọ àwọn ọmọ mùsùlùmí tọ́jú olóṣó, tọ́jú obìnrin.
Àti yọ̀ àwọn kò mẹ́ inú olóṣó, àwọn ọmọ mùsùlùmí náà pọ̀ jù mẹ́ inú àwọn.
Bẹ́ẹ̀ ni, inú àwọn tí.